I'm like a threat sí ọ̀pọ̀lọpọ̀. Yeah.
Ní industry.
Yes, I'm like a threat. Number one, 2014, a yaṣẹ́ kan ní Malaysia pẹ̀lú Saheed Òṣùpá. Anybody tó bá rí Saheed Òṣùpá, ẹ sọ pé èèyàn kan parọ́ wípé wọ́n yaṣẹ́ kan ní 2014 ní Malaysia. Nígbà yẹn, gbogbo èèyàn máa ń nígbàgbọ́ pé wọ́n máa ń ta kidney, wọ́n ń ta nǹkan kan ní Malaysia. Iṣẹ́ yẹn la fi sọ fáwọn èèyàn pé kò sí nǹkan tó jọ pé wọ́n ń ta kidney ní Malaysia. Mo kópa nínú ẹ̀ pẹ̀lú Saheed Òṣùpá. Mo máa ń sọ dọ̀la, kò sí anybody tó jóbìnrin nínú iṣẹ́ tíátà tó lè jáde síta wípé mi àtòun ní nǹkan pọ̀ rí àtọ́. Ìkan ló máa fọwọ́ mú. Ìṣẹ̀lẹ̀ kan tiẹ̀ ṣẹlẹ̀ tí obìnrin kan pè mí pé, "Mr. Roland, ẹ ṣọ́ ọ̀pẹ lè ṣe ṣáà," because ó ti fojú ṣe, fi mú ṣe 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 mi ò wo bẹ̀. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Nínú iṣẹ́ tíátà, wọn kì í báyàn jà nítorí owó. Ṣé o fẹ́ gbọ́? Wọ́n máa ń báyàn jà nítorí obìnrin, wọ́n máa ń báyàn jà nítorí ọkùnrin. Nǹkan míì tí ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́, mo ti rò pé ọjọ́ tí opportunity nǹkan báyìí bá tún wáyé pé máa dárúkọ ẹni yẹn bọ̀, kí n ṣe fẹ́ lè fà létí bóyá ó máa change, but the next time tẹ́ni yẹn bá ṣe bẹ́ẹ̀, ó lè jẹ́ television interview ni máa dárúkọ ẹ̀. Imagine kí èèyàn kúrò nílé ẹ̀, ok, kí èèyàn máa gbé ní Ìkòròdú, kó wá fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú yàn ní Àjà. Kò dẹ̀ ń ṣe Àjà nìkan tó tún wọnú o, kò torí ẹni tó torí ẹ̀ mọ́, kò ń ṣe ẹni tó charge pé iye báyìí ká sọ̀rọ̀ owó nǹkan kan, torí ẹni téèyàn torí ẹ̀ mọ́ ẹnìyẹn náà, ó ti wá fuel mọ́tò ẹ̀ láti Ìkòròdú dé Àjà, ẹ tó lọ yaṣẹ́ ń bí ẹ̀yà. Ẹni tó bá dẹ̀ máa ń yaṣẹ́ dáadáa lájà, wàá mọ̀ pé tó bá wọ traffic yẹn lẹ́ẹ̀kan, wàá mọ̀ pé wọ ibì kan náà. Ẹ ti wá lọ yaṣẹ́ ń bí, ẹ ti yaṣẹ́ lọ́hùn, ẹ ti ṣe, kó wá fún ẹ lówó iṣẹ́ ẹ̀, àwa ní báǹkì tó ń lò, code wọn send code, code ò wọlé kinní kan. Ó tó lo epo padà sí Kòròdú. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ó sì máa ní ẹ̀wọ̀n tí send code. Imagine, ọjọ́ kan mo á pẹ́ ní pé tó bá ń sọ pé ẹni tó wicked, ó lè má ríyàn sọ fún ẹ, you are PM, no, director lẹ́ni ẹ, pé you are wicked. Ṣé tó bá fẹ́ ra epo sínú mọ́tò títí ẹ, ṣé code báǹkì tó ń fún ẹ ń code tí code wọlé, ṣé òun ló fi ń ra epo? Tó bá fẹ́ fún ìyàwó àtàwọn ọmọ ẹ lówó nílé, owó oúnjẹ, ṣé báǹkì oní code ló fi ń ṣe? It's wickedness. Nínú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, mo jẹ́ ìdákọ̀ tó yẹ pé to forgive, nǹkan tó rọ̀ mí lọ́rùn jù nìyẹn. Bọ́ nǹkan tẹ́ni yẹn ṣe tó dùn mí jù nìyẹn, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe, ìwà tó máa ń wù nìyẹn. Èèyàn wá, ó wá bẹ́ẹ̀ ṣiṣẹ́ tẹ́lẹ̀ dùn normal. Àìmọye àwọn èèyàn, a máa sọ̀rọ̀ owó iye báyìí, iye báyìí, gbogbo production wọn á ti sanwó kí actor tó wá. Ẹni yìí nìkan ló máa ń ṣe bẹ́ẹ̀. Ìyẹn tó wá máa ń bà mí inú jẹ́ jù náà ni pé ọjọ́ kan, kò síjọ́ tí mo rántí tínú mi dùn, owó pọ̀ lọ́wọ́ mi, epo tó wá wà ní mọ́tò mi, mo manage ẹ̀ di orí set yẹn ni. Mo dẹ̀ pé báyìí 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 o, bó tó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ code ò wọlé, kinní kan, wọn tí send code báǹkì tóun lò títí títí. Mo láti ṣẹ̀ṣẹ̀ pé yàn tó send owó tí mo fi ra epo sínú mọ́tò. Epo owó tẹ́ni ẹ̀gbọ́n rí send, epo ò lè gbé mi délé. Mo tún mọ́tò dúró sáàárín títì, ẹni yẹn náà ó dúró lórí pé code ò tí wọlé. So ọjọ́ yẹn, iṣẹ́ tíátà sú mi, mi ní parọ́, because iṣẹ́ yìí, ẹni tó nífẹ̀ẹ́ iṣẹ́ yìí ló ń ṣe. Ẹni tó nífẹ̀ẹ́ iṣẹ́ tíátà ló máa ń ṣe. Kò ń ṣe iṣẹ́ tí ó fi gbogbo ara rọrùn. Ìdí tẹ́ fi máa mọ̀ pé kò ń ṣiṣẹ́ tó fi gbogbo ara rọrùn ó ní pé ẹ wo àwọn tó ti ṣiṣẹ́ yìí tó yẹ pé wọ́n lórúkọ, wọ́n ṣe gbogbo ẹ̀. Tẹ́ bá gbọ́ sítórì ẹlòmíì nígbà tó ti dàgbà, ẹ máa rí pé wọ́n dáwó fẹ́ lòmíì, wọ́n ṣe. Tó bá ṣe pé ìlú tó dáa tó létò ni, ẹlòmíì ti ṣe wàhálà débi pé ó yẹ kó máa gbádùn ní títí dọjọ́ ọkú ẹ̀.
But Nàìjíríà wa yìí, àfi k'Ọlọ́run bá wa tún ṣe ni. Kò yẹ kó jẹ́ pé kárí actor, kò yẹ kó jẹ́ pé kárí actor tàbí actress tí gbogbo èèyàn mọ̀ pé ó ti ó wà nínú fíìmù, ó ṣe kó wá máa la ìṣòro kọjá. But irú àwọn ẹni tí mo sọ yìí, wọ́n máa ń frustrate ilé ayé èèyàn. Ẹni yẹn jẹ́ number one. Mo fi èní mo fi fún the next time, ó lè má ṣe mí kí n tún gbọ́ pé ó tún ṣe bẹ́ẹ̀ fẹ́ lómi. Next interview báyìí, máa dárúkọ ẹ̀, máa dárúkọ company tó ń bá ṣiṣẹ́. Mo kàn gbàdúrà pé kẹ́ni yẹn kó stop ìwà burúkú yẹn, because ní ọjọ́ tí mò ń sọ yìí, ah, mo regret. Ọjọ́ yẹn ni mo fẹ́ rò pé bóyá kí n quit iṣẹ́ yìí, because mo lọ àwọn ọ̀rẹ́ rẹpẹtẹ, mo ní oríṣiríṣi èèyàn tó yẹ pé wọ́n sọ pé kí ló ń ṣe Nàìjíríà, máa bọ̀. But torí ìfẹ́ iṣẹ́ yìí tí mo ní, but ẹni yẹn, òun ló kọ́kọ́ fi iṣẹ́ tíátà sú mi, because mi ò ní idea pé kó máa ní code o, wọn tí báǹkì yẹn ò send code ni ò jẹ́ kó send owó sí actor, o ò send owó oúnjẹ, o ò send owó iṣẹ́. Bí nǹkan tí mo sọ, ìrònú yẹn bá mi pé òkè, ṣé bí wọn náà lo mọ́tò, tó bá fẹ́ repo sí mọ́tò ẹ̀, tó wọ filling station, ṣé báǹkì burúkú yẹn tán send code yẹn, ṣé òun ló fi ń ra epo sínú mọ́tò títì ẹ̀? Ẹni tí mò ń sọ yìí ní family. Ṣé tó bá fẹ́ fún ìyàwó àtọmọ ẹ lówó oúnjẹ, ṣé báǹkì burúkú tó ń lò yẹn, ṣé code yẹn ló fi ń fún wọn ni? Is that not wickedness? Ọjọ́ yẹn níṣẹ́ tíátà kọ́kọ́ sú mi láyé títí ayé tí màá dẹ̀ fi dàgbàdàgbà lọ́lé ogbó mi ní gbàgbé ìwà tẹniyẹn wù. Bọ̀ mo fi lè fà á létí bóyá o lè gbọ́ kínní. Next time kí n gbọ́ pé ó tún ṣerú ìwà yẹn fún ẹlòmíì, kò lè bẹ́ẹ̀ mi dánrọ́ ẹ̀wò mọ́ náà, bọ̀ tó bá tún ṣe fún ẹlòmíì, next opportunity láti sọ̀rọ̀, kó jẹ́ orí national television báyìí, máa dárúkọ ẹ̀ fún àwọn èèyàn. I'm like a threat sí ọ̀pọ̀lọpọ̀, yeah.
Ní industry.
Yes, I'm like a threat. Number one, mo jẹ́ ẹ̀dá tó yẹ pé bá a ṣe ń sọ Yorùbá yìí ni mo ṣe ń sọ French, ni mo ṣe ń sọ Arabic. Kò ń ṣẹnu Yorùbá dá ṣáká lẹ́nu mi, kò ń ṣègbéraga. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ká sọ òyìnbó náà, ìrọ̀rùn náà ló bá dé. Then ẹlẹ́ẹ̀kejì, a dúpẹ́ fún stature tọ́lọ́run fún wa. Èyí kí ó tó tẹ̀lé, a dúpẹ́ fún pé ká wọ aṣọ kó dúró dáadáa lọ́rùn. Then iṣẹ́ tíátà, iṣẹ́ tó jẹ́ pé bàbá popsi mi, ẹ̀gbọ́n popsi mi, iṣẹ́ tó ń ṣe ni. So láti ilẹ̀ ni àwọn nǹkan yìí ti wà lára mi. Ẹ̀gbọ́n popsi mi ni Ẹlẹ́mọ. Ní ayé ìgbà tó ṣe àrélù, Kòtò Ọ̀run and so stuff, ẹ̀gbọ́n bàbá mi ni Ẹlẹ́mọ tán kọrin fún pé Ẹlẹ́mọ ó lọ láwù, ó gbé náà kárí láwù, ó wẹ̀wù ẹ̀jẹ̀ láwù. So kíní yìí ti wà nínú blood already. Àwọn ìdojúkọ tí mo rí òun ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn, threat ni mo jẹ́ fún wọn. Àwọn nǹkan kan wà wọn ò ní pè mí. They know, wọ́n máa sọ fáwọn míì later. Ẹnìkan lè ní, "Ah, nígbà tó fẹ́ ya nǹkan báyìí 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 báyìí, a nominate yín, a pèpè nìkan." Mo understand ẹni tó jẹ́ main figure yẹn, I'm a threat to him. Gbogbo ohun tó lè ṣe, ó mọ̀ pé I will do it and I will do it better. So ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé, "Ah, ìgbà wo ló dé kinní kan?" But they don't know where, but they don't know when I started. Wọn ò mọ̀, but ìsìn tán rí mi, so threat ìyẹn ó jẹ́ nǹkan míì tó yẹ pé ó tó láti jẹ́ kí èèyàn fẹ́ ní ìrẹ̀wẹ̀sì. But no, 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 no. Number one, I'm not here to drag anything with anybody. Everybody, I have full understanding pé we are running race and there is time and season for everything. When my time come, ṣe rí anybody tó bá dúró báyìí, má jẹ́ ó kọjá ẹ, má jẹ́ ó lọ, ibi tọ́wọ́ ẹ̀ dé ló lè block èèyàn mọ́. You understand? So àmọ́ so pẹ̀lú ìtẹríba wájú Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tọ́lọ́run ti ṣe. Kò ń ṣe pé bóyá ẹ tí mi ò bá ṣe, mi ò ní jẹun àbí nǹkan kan. And above all, mo ń ṣe nǹkan tó make me happy ni. Tó bá ṣe pé ẹni tó ń struggle, I'm not struggling with anybody. That's it. Àwọn tí mo ti wà lórí set wọn can testify to it pé ẹni yìí yẹ, but àwọn tó yẹ kí wọ́n ní okay, Come, let's do it together, you can do this. Because I'm a threat to them, they will not call me and I'm not bothered.
Ẹ ṣeun sà. Bàbá, lẹ́yìn ìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ǹjẹ́ ẹ lè rántí ijọ́ tí inú yín dùn jù nínú iṣẹ́ tíátà yìí? Ǹjẹ́ ṣe rántí?
Ọjọ́ tínú mi dùn jù, ó ní ọjọ́ tí inú mi dùn pọ̀ o, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run Elédùmarè bá mi fọ̀run kẹ́ni tó ràn mí lọ́wọ́ jù nínú iṣẹ́ tíátà, Murphy Àfọlábí. Nínú tíátà yìí, Murphy Àfọlábí, Ọlọ́run lò fún mi. Mo gbàdúrà, èpè burúkú kọ́lọ́run mú kúrò lójú ẹ̀, kọ́lọ́run bá mi dárí ẹ̀ṣẹ̀ jìn, gbogbo wájú tó dojú kọ, kọ́lọ́run jẹ́ ó dáa, ẹ̀yìn tí Murphy fi sílẹ̀ kó má bàjẹ́. Ah.
Ìbéèrè tí màá béèrè kò ju bí méjì àbí mẹ́ta lọ. Yí àkọ́kọ́ tí mo fẹ́ béèrè ni pé ẹ bá mi dárúkọ Murphy Àfọlábí lẹ́ẹ̀kan yẹn, ẹ lè ṣàlàyé fún mi ní pé èèyàn tó pé ó ràn yín lọ́wọ́, tó súnmọ́ yín, tó ṣe dáadáa sí yín, tẹ́ tún fi yé wa ní pé kódà gan tó yẹ pé tí wọ́n bá padà yọ̀ǹda ilẹ̀ náà ní pé ẹ wá ẹbí wọn, ẹ wá ẹbí wọn kan. Bàbá, nígbà tí ẹ gbọ́ pé Murphy Àfọlábí ó dolóògbé, bàbá, ǹjẹ́ ṣe rántí ibi tí ẹ wà lọ́jọ́ náà lọ́hùn tí ẹ fi gbọ́ ìṣẹ̀lẹ̀ yẹn, àti pé báwo lẹ ṣe gbọ́?
Ẹ ṣe gan. À ń ya, mo wà ní Ṣàgámù, à ń ya iṣẹ́ kan lọ́wọ́, Family Right. Family Right ní táìtù iṣẹ́ tí à ń yà lọ́wọ́. Bá a ṣe wá ń yaṣẹ́ yẹn lọ́wọ́, àwọn èèyàn kàn ń gbé kinní wá lórí social media. Bẹ́ẹ̀ ni kò ṣe gba, mo ní kó fẹ́ má sọ bẹ́ẹ̀ mọ́ láíláí, kò jẹ́, kò lè possible. Immediately mo mú fóònù, mo pe nọ́mbà ẹ̀, kò pick. Mo pe àwọn kọ̀ọ̀kan tó ń súnmọ́, bí Abisogun, bí àwọn kọ̀ọ̀kan tó ń súnmọ́, ẹnì kọ̀ọ̀kan ò gbé nọ́mbà. Mo kàn pé Safoli. Safoli ti sọ fún mi pé lóòótọ́ ni o, pé ibẹ̀ gan làwọn ń lọ báyìí. Mo fi Kristi ṣẹlẹ́rìí, mo dákú straight ni.
Ẹ dákú lọ́jọ́ náà náà?
Mo fẹ́ràn Murphy gan. Mo dákú débi pé àwọn èèyàn gan tó ń gbé mi gidigidigidi. Then nígbà tí ara mi balẹ̀, mo ń sọ fún anybody pé ó dá mi lójú pé tó bá máa dọ̀la, ó máa jí, pé tó bá máa dọ̀la, Murphy máa jíṣẹ́ ni, ó máa jí. Ó jẹ́ ìbànújẹ́ fún mi nígbà tí tán padà wá gbé aláyé lọ. Ah.
Bàbá, ẹ ṣeun gan. Lẹ́yìn ìgbà tí Murphy Àfọlábí wá dolóògbé, bàbá, báwo lẹ lè ṣe wá kó tó yẹ pé ẹ̀yin tó yẹ pé ó ń pè é síṣẹ́, tẹjọ́ ń ṣiṣẹ́, báwo lẹ ṣe ṣe?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí àdúrà tàbí connection, mo máa ń sọ láìmọye ìgbà, ó lè gbéyàn dókè, but character ló máa sustain èèyàn lókè. Àìmọye àwọn èèyàn tó ń jẹ́ actor tí wọ́n ní connection pẹ̀lú Murphy kémi tẹ̀ tó dé, but wọn, mo lè fi gbogbo ẹnu sọ, half nínú orí ọ̀fẹ́ tí mo rí lára ẹ̀, wọn ò rí. Ìdí ni pé kọ́lọ̀ ń fọ̀run kẹ́ Murphy, àlàyé like obìnrin díẹ̀. Níbi tó wá like obìnrin dé títí tó fi kú, mi ò jẹ́ kọ́rọ̀ obìnrin kó dájà lẹ̀ láàrin mi àti ẹ̀rẹ̀. Tí n bá ti dé, tí mo ti kí everybody, director in most cases òun ló máa ń direct, tí PM director bá ti mọ̀ pé mo ti dé, màá wà nínú mọ́tò mi, mo máa tẹ fóònù. Tíṣẹ́ bá kàn mí, kí n ṣiṣẹ́, kí n change, kí n tún. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ọ̀lẹ mi mẹ́wọ̀ ọjà ni. Murphy ló connect mi mọ́ Corporate Picture. Corporate máa ń fún mi níṣẹ́ direct nsìn. Murphy ló mú mi dé Olasco. Murphy connect mi gan, ó fún mi lọ. Murphy jẹ́ ẹni tó yẹ pé tó bá mọ̀ pé good, á fún ẹ l'opportunity, ṣùgbọ́n o ìkan ló máa mú. Àìmọye àwọn èèyàn tó ti wà pẹ̀lú ẹ̀ ṣáájú àwa yìí, ibi tí wọ́n ti máa ń ní clash náà lọ̀rọ̀ yẹn. Kò sí bó ṣe lè tó, ọ̀gá lọ̀gá máa máa jẹ́. Tó bá dẹ̀ ti mọ̀ pọ́gà ẹ̀ like nǹkan báyìí, jìnnà sí. Mo rántí ọjọ́ kan, aláyé pé lady kan wá síbi iṣẹ́, lady fine rẹ̀ ọ̀dà bọ́, aláyé gbogbo ò tí ì ní nǹkan kan pẹ̀lú ẹ̀rí bọ́. Èmi normal bí mo máa ń ṣe, ah, mo kí everybody, ti lọ dá jókòó mi. Murphy wà lẹ́yìn, ó wá ń béèrè lọ́wọ́ another lady pé, ah, látìgbà tóun ti dé sí location yìí, gbogbo ọkùnrin tó wà ń bí náà ti fẹ́ toast òun tán, Pé but man tó wà lọ́ọ̀kan yìí, I just like him. Tó bá ti ṣe tán báyìí, ó lọ change, òun nìkan ni ò tiẹ̀. Ẹni tó wá ń sọ fún yẹn wá ń sọ fún pé, "Ah, Mr. Roland, ṣe like ẹ ni? Ṣé kí n bá yín?" Ẹni wọ́n ṣáà ń dápàrá yẹn, kò dẹ̀ mọ̀ pálá yẹn ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Níbi tẹ́mi jókòó sí, kí Murphy máa bá mi mọ́, ó kọ̀ wá ní, "Mr. Roland, ẹ sọ̀rọ̀ ayín, sẹ́mọ̀ pé mi àti yín sẹ́mọ̀ pa àjàrí, sẹ́mọ̀ pa àní issue rí?" Ní chairman, kò sí issue. Ẹ wọ ọmọ tó wà lọ́ọ̀kan o, ẹ sọ̀ra, ẹ sọ̀ra. Ní bàbá, ẹ trust me. Àkúrò lórí ẹ̀. Ah, mi mọ̀ bọ́mọ mi rò pọ́mọ yẹn lè like mi láyé mọ́, because later táwa ń ṣe, ó kàn ọmọ kéèyàn kàn fẹ́ kọjá lára èèyàn tó kàn kí mi báyìí, àṣé aláyé tún wò lọ́ọ̀kan. Ọmọ mo change ẹ̀ fún lady yẹn ni o. Ó kàn kí mi lásán ni. Láyé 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 ẹ̀, má kí mi mọ́. Kí ló dé? Má kí mi tó bá kí mi, má kí má. Ẹjọ́ mi kọ́, mi ìfẹ́ kéèyàn da yẹ̀pẹ̀ sí gàrí mi ni. Murphy fún mi ní baba ńlá opportunity. Ok, ọjọ́ kan, òun àti corporate wọ́n discuss business pé wọ́n fẹ́ ṣe fíìmù kankan, iṣẹ́ méjì. Murphy dẹ̀ sọ fún wọn pé, "Ah, alẹ́ ọmọ yìí, ẹni ló máa play lead role méjèèjì." Mo play lead role iṣẹ́ méjèèjì yẹn láti bẹ̀. Then ó láwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ tó súnmọ́ Murphy. Èmi náà, everybody máa ń ṣe dáadáa sí everybody. Ẹ̀yẹn sọ fún mi pé, ah, last born lórúkọ ẹ̀, ó súnmọ́ Murphy gan-an. Last born, wọ́n jọra, actor náà ni. Last born wọ́n sọ fún mi pé, "Mr. Roland, bí ẹ ṣe ń ṣe ni ẹ máa ṣe o. Murphy máa sọ̀rọ̀ yín gan-an." Ah, wọ́n ní èyí ṣé wọ́n ní mo ṣẹ̀ṣà. Ó ní no. Wọ́n sọ fún mi pé ẹ̀gbọ́n yóò jẹ́ lọ́nu sẹ́yìn, yóò jẹ́ lọ. Àkọ́kọ́, ara ẹ̀ balẹ̀. Ẹ̀kejì, ó mọ ohun tó fẹ́. Ẹ̀kẹta, kò gbọ́rọ̀ obìnrin, kò gbélé kàn, ó sì lẹ́kùú. Mi ní pé òun wọṣọ dáadáa, ó sì lẹ́kùú, ó sì tún máa act, yóò jẹ lọ. Ó tún wá ní station tó dáa. So you know pé ó sọ létí àwọn èèyàn tó sọ fún mi lásán, ìyẹn ju owó lọ. That now makes me to maintain my standard, because mo ti set standard fúnra mi pé nǹkan báyìí mi ní jẹ́ kó. So orúkọ mi ni Prince Adeleye Àkàndé Olúwafọlájìmí Roland, tí gbogbo èèyàn mọ̀ sí Mr. Roland.
Ẹ ṣeun gan sà. Bàbá, màá fẹ́ kẹ́ bá a dárúkọ ìlú tí ẹ ti wá sà.
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìkọ̀lé Èkìtì, mi dẹ̀ jẹ́ ọmọ ọba níbẹ̀.
Ọmọọba, ẹ ṣeun gan. Bàbá, kó tó di pé a wọnú àwọn ìbéèrè tí a fẹ́ béèrè tí àwọn olólùfẹ́ yín tí wọ́n ní kí a tọ̀ yín wá nípé àwọn fẹ́ mọ nǹkan méjì mẹ́ta nípa yín, bàbá, màá fẹ́ kẹ́ bá a sọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ yín títí dé ibi tí ẹ bá dé sà.
Ẹ ṣé, olóòtú. Mo bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Methodist Primary School, Agodi Gate, Ìbàdàn. Mo kúrò níbẹ̀, mo lọ sí iléèwé gíga Lágelú Grammar School, Agúgù Ọ̀rẹ́ Méjì, Ìbàdàn. Ìgbà tí mo kúrò níbẹ̀, mo wá sílùú Èkó. Mo lọ sí Word of Faith Bible Institute, WOBI. Mo dẹ̀ graduate pẹ̀lú diploma níbẹ̀. Kí n tó wá proceed lọ sí ìlú Malaysia, mo lọ sí Kuala Lumpur Metropolitan University, KLMUC. Ibẹ̀ ni mo ti read marketing.
Ẹ ṣeun gan, bàbá. Lẹ́yìn ìgbà tí ẹ ka bí wọ́n ṣe ń tajà ní marketing, bí ẹ ṣe kà á tán, lẹ ṣẹ̀ wá padà sí ìlú Nàìjíríà. Bàbá, ǹjẹ́ ẹ lè bá a sọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé yìí?
Ẹ ṣe. Mo jẹ́ni tó yẹ pé mo kúrò ní Nàìjíríà early, kò pẹ́ nígbà tí mo ṣe tán ní Word of Faith Bible Institute, WOFBI. Kò pẹ́ nígbà yẹn ni mo kúrò ní Nàìjíríà. Nínú ìrìn àjò Mo ti gbé ní orílẹ̀-èdè tó pọ̀ díẹ̀ ní Asia àti ní Africa. Ní gbogbo àsìkò kan wà nínú ayé mi tó yẹ pé mi ò lo oṣù 6 tán ní Nàìjíríà rí tí màá tó fi travel. Mo wá ní ọ̀rẹ́ kan tí ó kọ́ṣẹ́ tíátà, ó kọ́ ní Mẹ́ran. Orúkọ ọ̀rẹ́ mi ni Tèmítáyọ̀ Badmus Tíṣò. Ọ̀rẹ́ mi ni. Gbogbo ìgbà tí mo bá wá sí Nàìjíríà, tí Tèmítáyọ̀ bá fẹ́ sọ̀rọ̀ fún wa nípa àwọn sinimá tó ń kópa, gbogbo sinimá tó máa ń wà bíi Abìjà ń bá Fádèyí jà, Àwòrò ń bá kinní kan jà, ibi gídígbò gídígbò èèyà lọ̀rẹ́ mi máa ń wà. Èmi máa ń fi ṣe yẹ̀yẹ́ pé kí ló ń ṣe ẹ́, ò lè lọ kọ́ṣẹ́ ní àwọn ibi tẹ́ ẹ ti máa máa ṣe modern. Èmi ò mọ̀ pé òun gangan ló ń kọ́ iṣẹ́ tíátà yìí. Ọ̀rẹ́ mi farabalẹ̀ kọ́ṣẹ́ yìí, ó kọ́ fún almost 10 years, if not more than. Ó ṣe freedom, ó ṣe gbogbo ẹ̀. Ìgbà tóun náà wá dá wà, tó ti ní àwọn student tiẹ̀, tó ti ní rehearsal, èmi àti àwọn ọ̀rẹ́ mi mẹ́ta ni a humble ara wa tá a kọ́ṣẹ́ tíátà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Tèmítáyọ̀ Badmus Tíṣò. A farabalẹ̀ kọ́ nílùú Òṣòdì. Mo rántí pé ní 2011, àṣìṣe kan, táìtù iṣẹ́ yẹn ni Nǹkan Ẹ̀gbin. Nǹkan Ẹ̀gbin, Ìkòròdú la ti ya iṣẹ́ yẹn. Kò pẹ́ sígbà yẹn tá a parí iṣẹ́ yẹn ni mo travel padà. Mo rántí pé iṣẹ́ yẹn ni first iṣẹ́ tí mo kọ́kọ́ face camera, aside the rehearsal tá a ti ń ṣe, tá a máa ń ṣe. Èmi ò mọ̀ pé wọ́n máa tanná bẹ́ẹ̀ yẹn. Mi ò tún mọ̀ pé téèyàn bá ṣe tán, bóyá ẹ ti ṣe tán, ẹ ti wọ́n tún ṣẹ̀ṣẹ̀ máa mú CU, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa mú medium, mi ò mọ̀. But because láti ilẹ̀ mo jẹ́ni tí ò kì í bẹ̀rù, mo jẹ́ni tó máa ń fẹ́ mọ new thing, so kò really jẹ́ issue fún mi, aside àwọn nǹkan tí mi ò kàn mọ̀ pé báyìí náà ṣe máa ṣe. Tó bá dẹ̀ ti sọ fún mi pé báyìí ni àtúnmáṣe. Mo rántí pé lọ́dún yẹn lọ́hùn, ìgbà tí ọ̀rẹ́ mi sọ fún Fẹ́mi Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀ pẹ̀lú Big Val, àwọn náà play lead nínú iṣẹ́ yẹn. Tọ́rẹ́ mi sọ fún Fẹ́mi Adébáyọ̀ pé first time ni tọ́rẹ́ mi máa wọ camera, ó wà surprise because everything went perfectly. Mo rántí pé mo ṣe tó bí three or four scene nínú iṣẹ́ yẹn. Àrẹ scene tí èmi, Fẹ́mi Adébáyọ̀, Londona pẹ̀lú Màmá Ereko tàjọ kópa, kò dẹ̀ yọ́lẹ̀ pé bóyá first time tí máa ṣe nìyẹn. Ní 2011 tá a parí yẹn, mo travel padà. Ọ̀rẹ́ mi náà travel lọ sí South Africa. Tèmítáyọ̀ Badmus tí ṣò ọ̀gá mi ni, òun ló kọ́ mi níṣẹ́ tíátà. Ọ̀rẹ́ mi ni o, ọ̀rẹ́ àti kékeré, ṣùgbọ́n mo rẹra mi sílẹ̀ láti kọ́ṣẹ́ yìí lọ́dọ̀ ọ̀rẹ́ mi yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Tèmítáyọ̀ Badmus is a big boy ní South Africa nsìn, big boy. And nínú gbogbo àwa tá a jọ mọṣẹ́ ẹ̀, èmi ni the least person tí Tèmítáyọ̀ gan mọ̀ pé mo máa take iṣẹ́ yìí seriously. Nínú àwa tá a wá jẹ́ ọ̀rẹ́ tá a kọ́ṣẹ́ yìí lọ́wọ́ ẹ̀, èmi nìkan ni mò ń ṣe ẹ. Inú mi máa ń dùn pé gbogbo gbà inú Tèmítáyọ̀ máa ń dùn pé at least òun léèyàn tó kọ́ṣẹ́ lọ́dọ̀ òun, tó jẹ́ ọ̀rẹ́ òun, tó dẹ̀ ń ṣe. Mo rántí pé ní 2014, a yaṣẹ́ kan ní Malaysia pẹ̀lú Saheed Òṣùpá. Anybody tó bá rí Saheed Òṣùpá, ẹ sọ pé èèyàn kan parọ́ wípé wọ́n yaṣẹ́ kan ní 2014 ní Malaysia. Nígbà yẹn, gbogbo èèyàn máa ń nígbàgbọ́ pé wọ́n máa ń ta kidney, wọ́n ń ta nǹkan kan ní Malaysia. Iṣẹ́ yẹn la fi sọ fáwọn èèyàn pé kò sí nǹkan tó jọ pé wọ́n ń ta kidney ní Malaysia. Mo kópa nínú ẹ̀ pẹ̀lú Saheed Òṣùpá. So mo wá padà sí Nàìjíríà fully wípé iṣẹ́ tíátà yìí mo fẹ́ jókòó tì gangan. Mo padà ní January 2021. Remember, mo bẹ̀rẹ̀ ní 2011 o, mo dẹ̀ tó yà nílùú òyìnbó o, ṣùgbọ́n tí mo padà sí Nàìjíríà pé iṣẹ́ tíátà yìí mo fẹ́ mú lọ́kùnkúndùn, mo fẹ́ jókòó tì í.
January 2021 òun ni. Àwọn èèyàn mi ò mọ̀ bóyá mo kọ́ṣẹ́ yìí ni, àwọn èèyàn mi ò mọ̀ bóyá mo ti bẹ̀rẹ̀ tipẹ́. Ìgbà yẹn tán bẹ̀rẹ̀ sí rí mi dáadáa. But before ìgbà yẹn, ọ̀rẹ́ mi, chairman mi ní Lékan Ọlátúnjí ní Abẹ́òkúta. Tí n bá wá sí Nàìjíríà, ẹ rántí ọ̀rẹ́ mi yẹn tí mo kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ti travel. Tí n bá wá sí Nàìjíríà, tí n bá lọ sábẹ́òkúta, ọjọ́ kan mo kàn rí Lékan Ọlátúnjí tó ń yaṣẹ́, mo wá lọ bá wọ́n ní, "Ah, iṣẹ́ yìí èmi náà kọ́, but mi ò kọ́ gbé Nàìjíríà." Wá ní ẹ̀ mo ṣe two scene. So tí n bá ti wá sí Nàìjíríà, màá lọ sábẹ́òkúta lọ́dọ̀ Lékan Ọlátúnjí, bí kí n ṣe one scene, kí n ṣe two scene. Àwa dúpẹ́ látọ̀dọ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti January 2021 tí mo ti dé sí Naija, tí mo dẹ̀ ti decide pé iṣẹ́ yìí mo fẹ́ mú lọ́kùnkúndùn, God has been wonderful. Award ti lọ rẹ́kẹrẹ́kẹ́, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ṣá o, ọ̀lẹ ẹ̀mí mèwọ̀ ọjà ni o. Ọ̀lẹ ẹ̀mí mèwọ̀ ọjà tí mo mì ní pé mo mọ àwọn nǹkan tó yẹ pé tó o bá fẹ́ kí ìrìn ẹ yá nínú iṣẹ́ tíátà, má ṣe. Yes, nínú àwọn nǹkan yìí, òun ni pé ìkan ló máa fọwọ́ mú o nínú obìnrin tàbí kó gbájúmọ́ nǹkan tó bá wá. Mo máa ń sọ dọ̀la, kò sí anybody tó jóbìnrin nínú iṣẹ́ tíátà tó lè jáde síta wípé mi àtòun ní nǹkan pọ̀ rí àtọ́. Ìkan ló máa fọwọ́ mú. Ìṣẹ̀lẹ̀ kan tiẹ̀ ṣẹlẹ̀ tí obìnrin kan pè mí pé, "Mr. Roland, ẹ ṣú ọ̀pẹ lè ṣe ṣáà, because ó ti fojú ṣe, fi mú ṣe ṣe ṣe." Mi ò wo bẹ̀, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Nínú iṣẹ́ tíátà, wọn kì í báyàn jà nítorí owó. Ṣé o fẹ́ gbọ́? Wọ́n máa ń báyàn jà nítorí obìnrin, wọ́n máa ń báyàn jà nítorí ọkùnrin.
Wow, ẹ ṣeun gan, bàbá. Kí tó máa yọ̀ǹda yín, ǹjẹ́ ní sinimá kankan tẹ́ ń pòpọ̀ àbí tẹ́ ti jù síta tí ẹ fẹ́ kí àwọn olólùfẹ́ yín kí wọ́n lọ wò, àti ń bo ni kí wọ́n ti lọ wò?
Ẹ ṣe. Nǹkan tí mo fẹ́ káwọn olólùfẹ́ mi kan bá mi ṣe jù tínú mi máa dùn, òun ni YouTube channel tèmi gangan, Àkàndé Roland TV. Ọkọláìdé, fíìmù tí mo yà ni mo fẹ́ gbé padà wá sí orí YouTube. Ọkọláìdé, kan bá mi wò. Mo wá ń plan sinimá kan lọ́wọ́, Officer Délé.
Officer.
Officer Délé, yes. So kàn máa expect Officer Délé, then Ọkọláìdé ó máa padà wá sórí Àkàndé Roland TV, kan bá mi wò.
Ẹ ṣeun gan.